Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ ètò Ara Yín Ni Wá, a tún ti padà láti òdì kejì lọ́hùn-ún lẹ́ẹ̀kan ni a sọ fún yín pé a fẹ́ sáré lè rèrè sẹ́mi mu, a sì ti ṣe ohun tá a fẹ́ ṣe pápápá torí ààyè ò fẹ́ lórí ètò yìí. Tọ́ lórí ètò tòní, gẹ́gẹ́ bí ìṣe wa, abala ibi tá a ti ń gbàlejò òun la ṣe kí ni tá a gúnlẹ̀ sí i. Bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́jọ mẹ́jọ lẹ́sìn mọ̀ pé àwọn àlejò pàtàkì pàtàkì, àwọn akọni, àwọn tó nímọ̀, àwọn tó dáńtọ́, àwọn tó lọ ń jogún ọpọlọ tó yẹ pé nípasẹ̀ wọn ẹ̀rí bùnmú lára omi ọgbọ́n tó lọ́n fún wọn, àwọn la máa ń gbé wá sórí ètò pápá ní abala tá a ti ń gbàlejò lórí ètò Ara Yín Ni Wá gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tòní ó yàtọ̀ o, nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, akọni tá a gbé wá lónìí, èèyàn tá a gbé wá lónìí, àlejò tá a gbé wá lónìí, tẹ́ bá ti ń gbọ́ àwọn ọmọ ìsìn, wọ́n máa ń pe kíní kan, wọ́n ní confam, confam ni wọ́n, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ gbọ̀n. Torí náà a máa tàkó tó béèrè sí wọn nígbà tán bá sì ń fún wa ní èsì, ẹ̀yin náà, ẹ̀yin aráalé, ẹ mà pé àtàtò ìyọ̀dùn tó láì dènà pẹnu. Àlejò wa, a kí yín káàbọ̀ sínú yàrá agbára.
Ẹ ṣé, olóòtú.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò èyí tí ẹ dì mú láàrin àwùjọ. Ẹ bá wa kọjú sí wọn kẹ́ ẹ dá wọn lóhùn.
Mo kí yín, olóòtú.
Ẹ ṣeun, bàbá.
Ẹ kú àkókò yìí o.
Àwa náà kí yín pé káàbọ̀.
Orúkọ tèmi ní Ọ̀gbẹ́ni Akíngbésọ̀tẹ̀ Valentine Oyèyẹmí.
Bẹ́ẹ̀ ni. Akíngbésọ̀tẹ̀. Ẹ ṣé, bàbá.
Èmi ní olùkọ́ àgbà ní St Mark's Anglican Primary School, Bàgbé, Ondo lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Èmi sì tún ní alága gbogbo àwọn olùkọ́ àgbà ní Bàgbé zone náà. Mo tún jẹ́ olóyè láàrin ìlú Ondo lábẹ́ Àwògó community. Orúkọ yìí sì ni Chief Baipie of Àwògó Kingdom.
Ha! Bàbá olóyè púpọ̀, a kí ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú yàrá agbára yìí. Tó ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti gbọ́ ẹ nípele nípele. Wọ́n jẹ́ olùkọ́ àgbà, wọ́n tún jẹ́ alága fún gbogbo olùkọ́ àgbà, wọ́n tún wá jẹ́ olóyè láàrin ìlú. Abẹ́rẹ́ pé oyè di púpọ̀. Tó bàbá, ẹ jẹ́ ká ti bí ìbẹ̀rẹ̀ náà. Yóò dàbẹ́ ni pé a fẹ́ pa àwọn aráalé lẹ́rìn díẹ̀, yóò dàbí ọ̀rọ̀ ẹ̀rín. Bàbá, wọ́n ní ńgbà kan, wọ́n ní ọ̀run ní èrè olùkọ́ tó wà, ṣùgbọ́n ojú tá à ń wò yìí, ìmúra tá à ń wò yìí, táwọn ẹgbẹ́ ayé níbí ni olùkọ́ ti ń gba èrè báyìí. Òbó ló ṣe jẹ́, bàbá? Ọgbọ́n òun lẹ̀ ń ta sí?
Ẹ ṣé, iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run ni, àdìtú.
Ẹ̀yà àdìtú ni.
Ọlọ́run sì kú iṣẹ́, ká kí Ọlọ́run kú iṣẹ́.
Èrè olùkọ́ Ó wà lọ́run, ó sì wà láyé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó wà lọ́run, ó wà láyé.
Láyé.
Kì í ṣe pé ọ̀run nìkan ló wà bàbá yìí, ó ti wà láyé báyìí.
Kì í ṣe ọ̀run nìkan ló wà, Ó ti wà láyé.
Ẹ ṣé àwò.
Olúwa ó ṣé o.
Ẹ ṣé àwò.
Ẹ ṣé. Olùkọ́ òde òní
Bẹ́ẹ̀ ni.
ó ti yàtọ̀ sí olùkọ́ àtijọ́. Ìdí ni wípé àwọn ìjọba tó wà níta nísìnyí, wọ́n gbọ́ ti àwọn olùkọ́ láyè kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bàbá. Ká kọ́kọ́ ká pẹ́ ká sọ pé wọ́n ti mọ ìwúlò olùkọ́ ju tìgbà kan.
Wọ́n mọ pàtàkì wọ́n mọ pàtàkì olùkọ́ ju tìgbà kan lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba.
Ẹ ṣé bàbá, a sì dúpẹ́ lọ́wọ́ ìjọba náà torí pé wọ́n mọ ìwúlò olùkọ́ nísìnyí ju tìgbà kan lọ.
Tàtẹ̀yìnwá lọ.
Àsìkò kan ní àwọn kan tiẹ̀ máa ń dáṣà àwọn onílé, wọ́n ní room to rent o, not for teachers.
Not for
Teacher.
Ṣùgbọ́n nísìnyí olùkọ́ ti nílé, olùkọ́ kọ́lé, wọ́n tún gbà yàn sílé.
Nísìnyí teacher ń kọ́lé. Àgbà dáadáa.
Olúwa ó ṣé o.
Olúwa ṣé.
A bá gbogbo olùkọ́, a bá wọn ṣe gbèsà fún Ọlọ́run àti ìjọba.
A bá wọn yọ̀ fún ìjọba
Olúwa ṣeun.
Tó bàbá, ẹ jẹ́ ká wọnú kókòdó ètò. Tó bàbá, gẹ́gẹ́ bí olùkọ́ àti olùkọ́ àgbà pàápàá, gbọ́ ẹ tá bá ní ká wò dáadáa, gẹ́gẹ́ bí òye tí mo mọ̀ pé yóò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí òun ni ó ti yẹ ká kọ́ ọmọ ní ẹ̀kọ́. A mọ̀ pé ìpele ẹ̀kọ́ méjì ló wà. Tá bá ní ká ẹ̀kọ́ ilé bíi moral, ẹ̀kọ́ ìwé yẹn formal education, ìpele méjì méjì àjọsọpọ̀ wà nù. Tá bá ní ká ní wo ti ẹ̀kọ́ ìwé, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ló dàbí ẹni pé ó yẹ ká ti mú un lọ́kùnkúndùn, ká ti gbájúmọ́ dáadáa. Bàbá, Ìwúlò àti pàtàkì wo ni ìbẹ̀rẹ̀ àti kọ́ ọmọ gẹ́gẹ́ bí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tẹ̀yin jẹ́ olùkọ́ àgbà ńbẹ̀, ìwúlò àti pàtàkì wo ni ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ní í ṣe nínú ìgbé ayé ọmọ ènìyàn àti láàrin àwùjọ?
Ẹ ṣé. Kò sí bá a ṣe lè sọ̀rọ̀ ilé ìwé má sọ̀rọ̀ ilé.
Bẹ́ẹ̀ ni, Àtú gbogbo ẹ̀ ó wọnú ara Ẹ ṣé bàbá, ẹ ṣé àwò.
Ó wọnú ara ni. Ẹ jẹ́ àwò láti bẹ̀rẹ̀.
Yes, sir.
Tóbìnrin bá lóyún,
Bẹ́ẹ̀ ni bàbá.
tọmọ yẹn bá dúró síbi tí ó yẹ kó dúró sí lára ẹ̀, á jalè kan.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọmọ yẹn á mì
á kúrò ńbẹ̀.
Obìnrin yẹn ò ní lálàáfíà.
Ọmọ ìyá rẹ̀ lálàáfíà tó bá ti jalè kan. Ẹ̀kọ́ kan ló kọ yẹn. Àwọn olóyìnbó á sọ pé ó ń kick, tó bá tún kick, tó bá ti fọwọ́ ra bí eléyìí, ọmọ yẹn á tún Ẹ̀kọ́ kan nìyẹn.
Á tún padà sáyé ẹ̀. Ah, tọ̀. Ayé
Àti inú
Ní ẹ̀kọ́
ní ẹ̀kọ́ ti ń bẹ̀rẹ̀. Ilé, ẹ̀kọ́ á tún bẹ̀rẹ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Á ṣẹ̀ wá padà sí ilé ìwé.
Tọ̀.
Nínú ilé, òbí ló ní bá a ṣe ń fọ abọ́, bá a ṣe ń fọṣọ, bá a ṣe ń fọnu, bá a ṣe ń múra fóbìnrin, bá a ṣe ń múra fọkùnrin.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òbí ló ní. Ní ẹ̀kọ́ tiwa, gẹ́gẹ́ bí olùkọ́,
Bẹ́ẹ̀ ni.
Olùkọ́.
à ń pe kíní kan ní ìmọ̀ àtẹ̀yìnwá,
Kí ni àwọn
previous knowledge.
Previous knowledge. Yìí pé ntẹ̀yàn ti mà tẹ́lẹ̀.
Kí làwọn wọ̀nyí?
Òun la máa build lé, òun la máa kọ́ lé Bẹ́ẹ̀ ni o.
Òun la máa ma lé.
Nǹkan tá bá fẹ́ bẹ̀rẹ̀ ìwé, tá bá fẹ́ bẹ̀rẹ̀ kíláàsì báyìí, à á kọ́ bẹ̀rẹ̀ ní pé nǹkan tá a ṣe lánàá,
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
À á béèrè lọ́wọ́ wọn ọmọ tá bá ti dáhùn.
Revision ni.
Revision, tá bá ti mọ̀,
Bẹ́ẹ̀ ni.
A ṣe wá bẹ̀rẹ̀ tèní.
iṣẹ́ tèní.
Tọ̀.
So ó wọra ni ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé ìwé, Ilé ìwé.
Bẹ́ẹ̀ ni. ìwé. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ pọ̀.
Púpọ̀.
Láàárín ọmọ ńkọ́, ọ̀rẹ́ sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ náà wà
Ẹ̀kọ́ náà wà ńbẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀kọ́ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
We call it peer group.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀, ẹ̀kọ́ ò dúró lójú kan.
Kò dúró lójú kan.
Àti òbí àti olùkọ́, a gbọ́dọ̀ pawọ́pọ̀
Bẹ́ẹ̀ ni. Àtolùkọ́. Pawọ́pọ̀ láti kọ́ ọmọ.
Ó ṣe wà nìyẹn.
Bàbá, ẹ ṣé.
Bàbá.
Ọgbọ́n ní sáké yín lágbára ọlọ́gbọ́n èmi náà mọ̀ pé ara ilé wọn kọ́ Ẹ tí rí kankan àṣẹ mẹ́yẹ bọ̀ ni.
Wọ́n á ti ń kọ́gbọ́n.
Tó bàbá, ẹ ti ṣàlàyé ìwúlò àti pàtàkì bí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó ṣe ní í ṣe pẹ̀lú àwùjọ. Ẹ ní ẹ̀kọ́ ẹ ló wọra ni. Pàápàá yín táwa kan tí èmi gẹ́gẹ́ gẹ́gẹ́ rárá tí n ò mọ̀, mo mọ̀ á nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí pé previous knowledge yìí tọ́mọ ti kọ́ nílé kó tó di pé ó tiẹ̀ dé ilé ìwé rárá, òun ni àwọn olùkọ́ ilé ìwé tí wọ́n mọ̀ lé.
Ó tún sọ wọ́n ti ilé ìwé. Bẹ́ẹ̀ni.
Ha, ìyẹn ni pé òbí tí ò bá kọ́mọ láti ilé ńsìn báyìí, tó bá kàn sọ pé òun mọ́mọ wá lé ìwé,
Á ṣòro lọ sílé, á ṣòro nílé ìwé láti kọ́ jẹ́ kọ́kọ́ wọn.
Ọlọ́run kò sọ, àwọn òbí náà wọ́n ń kẹ́kọ̀ọ́, wọ́n ń kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Tó bàbá, ẹ jẹ́ ká tún béèrè eléyìí náà. Ní ayé ìgbà kan, bí Ọlọ́run kékeré òun ni olùkọ́ tó jẹ́ sí àwọn akẹ́kọ̀ọ́. Bí olùkọ́ tó bá ń gba àdúgbò kan bọ̀, tí ó sì jẹ́ pé bí ọmọ iléèwé àti jáde iléèwé gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá fẹ́ pàdé irú olùkọ́ bẹ́ẹ̀, á yà bàrá pé ah,
Olùkọ́ òun nìyẹn.
Kò gbọ́dọ̀ rí mi, kò gbọ́dọ̀. Ṣùgbọ́n nísìnyí bàbá, kò rí bẹ́ẹ̀ mọ́. Kí lẹ rò pé ó fà á tó fi di pé àtolùkọ́ àtakẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, iléèwé ẹ̀kọ́ gíga àgbà ni o, ti secondary ni o, àti yunifásitì, gbogbo ẹ̀ tó wà rẹ̀ pé wá di wọ́lùkọlù, kò wá sí ìbọ̀wọ̀ fún àti ìbẹ̀rù mọ́ láàrin olùkọ́ àtakẹ́kọ̀ọ́? Kí lẹ rò pé ó fà á, bàbá?
Ẹ ṣé. Ní ayé àtijọ́ tẹ́ ẹ dárúkọ yẹn, olùkọ́ máa ń gbé láàárín àwọn òbí ni.
Bẹ́ẹ̀ ni bàbá. Olùkọ́ máa ń gbé Nígbà kan.
Láàárín àwọn òbí ni.
Máa ń gbé láàárín àwọn
àwọn òbí. Ìgbà ìlànà mission house.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Akẹ́kọ̀ọ́ tó bá di ìrọ̀lẹ́, á wá sí ọ̀dọ̀ olùkọ́, olùkọ́ á tún kọ́. Àwọn òbí náà, wọ́n rí olùkọ́ gẹ́gẹ́ bí ara wọn, gẹ́gẹ́ bí Ọlọ́run kékeré láàrin àwùjọ wọn.
Láàárín àwùjọ.
Wọ́n fẹ́ parí, wọ́n fẹ́ ìjà kékeré wà láàrin wọn, wọ́n fẹ́ parí ẹ̀, wọ́n ní ká máa lọ́dọ̀ tíṣà, wọ́n ní àlábá wa ṣe bẹ̀tì báyìí, ajáde, olúkúlùkù ń lọ lé ẹ̀ ni.
Kóńkó jábélé ní báyìí.
Olúkúlùkù ń lọ lé ẹ̀ ni. Ilé mi wà ní Oǹdó, mò ń ṣiṣẹ́ ní Bágbè. Tó bá jẹ́ àtijọ́, Bágbè ni màmá gbé, mission wà ń bẹ̀ láàrin àwọn ọmọ yẹn. Àwọn náà pọnmi ìwẹ̀, àwọn náà ṣe iṣẹ́ ilé.
Wọ́n á tún ṣètọ́jú fólùkọ́ díẹ̀.
lára bẹ̀ wọ́n á ṣètọ́jú fólùkọ́ díẹ̀, ìbẹ̀rù yẹn á wá wà. Bẹ̀tì báyìí, ó tún dàárọ̀ ọ̀la
ká tó ríra.
Ìdí
Àwọn ìdí kan lára àwọn tó fà á tí ò fi sí ìbọ̀wọ̀ fún àti ìbẹ̀rù.
Ṣé mo wọ́n ń pè kíní kan ní intimacy.
Bẹ́ẹ̀ ni, kájọ gbé papọ̀, ìbáṣepọ̀ tímátímá.
Kájọ ṣe Ìbáṣepọ̀ wa. Àwọn ọmọ yẹn, wọ́n á ti mọ̀ pé olùkọ́ mi ni. Ilé ẹ̀gán wọn ò ní fẹ́ gbà á, torí wọ́n á mọ̀ pé á pè wọ́n pé ṣé o ti ṣe lesson, ṣé o ti ṣe assignment yẹn, ṣé o ti ṣe eléyìí, ṣé o ti ṣe yẹn? Bẹ́ẹ̀ tí ẹni tí ò rí tó ti lọ ilé ẹ̀, ò lè sọ pé ṣé o ti ṣe assignment yẹn, ṣé o ti ṣe kíní kan, tìtorí assignment yẹn tí wàá béèrè yẹn náà fi ń sáǹgbà yẹn.
tó ti lọ Ká má bàa tọpinpin iṣẹ́ tí wọ́n fún wọn ṣe, iṣẹ́ àmúlọlé.
Jòkó síbí, ọmọ tíṣà ní jòkó.
Máa ṣe.
Ọ̀yà máa ṣe lọ́dọ̀ mi, máa wò wọ́n bí. So tó bá ti ń bọ̀, tíṣà bá ní kó lọ pọnmi wá, kò ní gba ilé tíṣà.
Ẹ bàbá, nígbà tó ti wá rí bẹ́ẹ̀, tí ò sí ìbọ̀wọ̀ fún, tí ò sí ìbẹ̀rù fún láàrin olùkọ́, pàápàá láàrin ọmọ iléèwé sí olùkọ́ tí ò sí mọ́, ìpalára wo lẹ rò pé eléyìí wá mú bá
akẹ́kọ̀ọ́ gan
dídáńgájíá ẹ̀kọ́ lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́?
Ẹ ṣé. Ara iṣẹ́ tí àwọn ẹ̀rọ ìgbàlódé tá ń ṣe láyé wa nìyẹn.
Ìyẹn technology.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aráalé, ẹ máa dé o.
Ọmọ tó délé tó ti gbé fóònù tó ń tẹ̀,
Bẹ́ẹ̀ ni bàbá.
tó bẹ̀rẹ̀ sí wò ó.
Ó ti ka oríṣiríṣi, ó ti wo oríṣiríṣi. Kí ló fẹ́ sọ fún?
Kíkà.
Kí ló wá tó máa jẹ́ tuntun?
Tuntun. Kí ló fẹ́ sọ fún? Nígbà yẹn, ta là ń wò? Bàbá ẹ, ìyá ẹ, olùkọ́.
Olùkọ́.
But báyìí, ọmọ primary 1.
Bẹ́ẹ̀ ni bàbá.
A gbé set, a bá gbogbo nǹkan tó wà nínú ẹ̀ là á fi lé ọ lọ́wọ́. Nǹkan tó tún fà á ní peer group, we call it peer group. Àwọn ọ̀rẹ́.
Àwọn ọ̀rẹ́, kíkọ́ rẹ̀.
Kíkó ọ̀rẹ́. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti kékeré. Àwọn àgbà ń pa lówe, wọ́n ní kékeré la ti ń pẹ̀ka ìrókò,
bó bá dàgbà tán, á máa gbẹbọ lọ́wọ́ ẹni.
Ìdí tí mo fi sọ wípé ilé ìwé, òbí Àtolùkọ́, ó papọ̀ fọwọ́sowọ́pọ̀.
Bẹ́ẹ̀ni, àtolùkọ́. ní. A gbọ́dọ̀ Fọwọ́sowọ́pọ̀.
Ní ó wọnú ara ní.
Ó ti wọnú ara.
Kò ṣeé
Kò ṣeé yà, kò ṣeé yà, kò ṣeé yà.
Fúnra wọn. Báyìí, gẹ́gẹ́ bí ìbéèrè yín wípé Kí ni a lè ṣe sí?
Bẹ́ẹ̀ni, bàbá.
Ọlọ́run ràn àwa olùkọ́ lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìdí tí mo fi sọ pé Ọlọ́run ràn àwa olùkọ́ lọ́wọ́ ni pé kò sí pé à ń tọrọ jẹ, à ń tọrọ mu mọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé mọ̀ pé ìgbà kan,
Bẹ́ẹ̀ni.
òbí á rán ọmọ kó lọ gbé oúnjẹ fún tíṣà.
Bẹ́ẹ̀ni.
But báyìí, tíṣà gan ló ń ro oúnjẹ fóbìí o.
Fóbìí.
So ẹni
Àyípadà,
tá wá sọ pé òun fẹ́ rí tíṣà fín sí,
àyípadà rere.
Bẹ́ẹ̀ni.
mi ò mọ ibi tó wà o.
Bẹ́ẹ̀ni, nígbà tí tíṣà bá ṣe nǹkan àrífín.
Tí ò bá ṣe nǹkan àrífín So bó ṣe wà nìyẹn.
Tí ò bá ṣe nǹkan àrífín.
Bàbá, ẹ kú làákàyè, ẹ ṣeun ṣeun.
Ẹ ṣeun, bàbá.
Ètò tòní tún yàtọ̀, ó tún yàtọ̀. Mo ti ń wo Akínyẹmí ara mi ẹ̀wọ̀n ìdáhùn, mo mọ̀ pé ẹ̀yin ará lé
Bó ti wọ̀ tí tara ti wá gan ló wọ̀ tara wa lé àwọn aráalé.
Bàbá, ẹ jẹ́ kí wọ́n fi lè kún. Àwọn kankan tún ń ṣẹlẹ̀. Àwọn ènìyàn ló kúkú rẹwà ní nǹkan tá à ń béèrè, kí là wá ní, kí la jẹ́ nílé ìwé lóde òní. Àwọn nǹkan kan náà tún ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń sọ tí ò wọ́pọ̀ láyé àtijọ́. Láyé àtijọ́ lóòótọ́, tíṣà lè sọ pé ọmọ iléèwé o, ẹ mú gbálẹ̀ wá o, kíní kan kíní kan o, ẹ mú agbọ̀n wá o, gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Ṣùgbọ́n láyé òde òní, wọ́n ní bọ́mọ bá wọlé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n ní owó ribiribi ni àwọn tíṣà ń gbà lọ́wọ́ wọn. Lọ́pọ̀ ìgbà tí ẹ̀rọ òbí tó ń sọ pé iye owó tíjọba ò rán àwọn olùkọ́ pé òun náà ń gbà lọ́wọ́ àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
olùkọ́ náà ń gbà
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ní tọ́mọ bá wọlé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ń sìn báyìí pé àwọn iye tán ná pàápàá pé dàbẹ́ ni pé ó lówura díẹ̀ tá bá gbé ilé ìwé ìjọba sí ẹ̀gbẹ́ ilé ìwé àwọn aládàáni, pé a pè ní private, wọ́n ní ìwọ̀nba kí wọ́n ti pè yàtọ̀ díẹ̀ ló wà ńbẹ̀ pé owó ilé ìwé ìjọba, pàápàá ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, pé dàbẹ́ pé ó ti lówura báyìí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ òbí pàápàá wọ́n fẹ́ lè máa fẹ́ sọ pé, ah, pé dàbẹ́ ni pé ipa àwọn àtagbára wọn ò ká. Yàtọ̀ sí yẹn bàbá, wọ́n ní wọ́n tún máa ń béèrè àwọn nǹkan kan, ẹ̀yin ẹ kó ẹ̀yin kìíní márùn-ún wá, ẹ̀yin gẹ́gẹ́ bí ọkọ́, gẹ́gẹ́ bí àdá àti ìgbà àti wọ́n ní gbogbo ẹ̀. Wọ́n ní ẹ̀bẹ̀ ni pé wọ́n wá nígbà tó sọ pé bóyá wọ́n ń di ẹrù ru àwọn òbí ni bọ́mọ bá fẹ́ wọlé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bó ló ṣe rí bàbá, gẹ́gẹ́ bí olùkọ́ àgbà tí mo fi mọ̀ pé gbogbo nǹkan yé dáadáa?
Ẹ ṣé. Láyé tá a wà yìí, lásìkò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ni owó kékeré rà? Owó kékeré kí ló rà?
Kò sí.
Kò sí.
Ẹ̀jẹ̀ àsọ̀tọ̀ kò sí.
Bẹ́ẹ̀ ni.
Nínú ilé ìwé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwa la ra diary o. Register olùkọ́ àgbà la rà o, ìjọba ò kó lẹ̀ fún wa o.
Mọ́.
Nísìnyí.
Ṣé ń sìn wọn kò.
Bẹ́ẹ̀ ni, orí afẹ́fẹ́ mo ti ń sọ̀rọ̀.
Àwa gbé ẹni tó yẹ pé ó lè sọjú abẹ́ ń kó wá sórí ètò lónìí.
Ó lè sọ ìmọ̀ Tó ní ìmọ̀, tó ní ìmọ̀.
Ṣọ́ọ̀kì lásán, olùkọ́ ló máa ra, olùkọ́ àgbà ló
Bẹ́ẹ̀ni. Ẹfun ìkọ̀wé.
Ẹfun kọ̀wé.
máa kọ̀wé. Olùkọ́ ló máa rà á o. Lesson note tíṣà máa fi kọ̀wé, olùkọ́ ló máa rà á o.
Bẹ́ẹ̀ni, bàbá.
Olùkọ́ àgbà lára lákòókò wọn tíṣà o.
Kì í ṣe pé bóyá ìjọba ń kó wá àbí wọ́n ń fún yín lówó.
Ó ti wá yé àwọn ará
Wọn ò fún wa lówó ẹ̀, wọn ò dẹ̀ wọn ò kó wá, wọn ò dẹ̀ fún wa lówó ẹ̀.
Kì í ṣe pé bóyá wọ́n fún yín lówó kan tẹ́
Àwa náà bí táwa agbára wa ká là ń ṣe é mọ́. Ilé tẹ́ sọ pé wọ́n kó ọkọ́, kó àdá, kó kankan wá yìí, àwọn ọmọ náà là á lò ó, àwọn là á lò ó. Báyìí ọmọ tí wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ọmọ tó lọ skul tí ò mọ́kọ́, tí ò má dá, tó bá débẹ̀, ṣé kí ló fẹ́ fi ṣiṣẹ́?
Kí ló fẹ́ fi ṣiṣẹ́?
Kí ló fẹ́ fi tukọ̀?
A sì roko àyíká.
Ṣé tíṣà lára ọwọ́ tá a fi gbálẹ̀ fún ọmọ iléèwé ni? Ṣé àbí ìjọba la tó supply wa lọ́wọ́? So kò yẹ kí wọ́n mọ́wọ́ wá sí skul ni tá a máa fi gbálẹ̀?
Ẹ kú làákàyè, bàbá.
Òye ti wá yé àwọn
Mo mọ̀ pé àwọn aráalé ń gbọ́, àwọn òbí wọ́n ń gbọ́.
Gbogbo ẹ̀, a gbọ́dọ̀ dá lọ́wọ́ ìjọba.
A gbọ́dọ̀ wọ́n ní gbé kájọ gbé.
Kájọ gbé ní òun ọ̀rọ̀ ẹ̀kọ́ tó wà níta
Fọwọ́sowọ́pọ̀.
Níta nísìnyí.
Big note lásán báyìí, àmọ́ iye tá ń tẹyọ kan. Biro, àmọ́ iye tá ń tẹyọ kan. Tíṣà tábà ti ń wọlé báyìí gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, mo gbọ́dọ̀ pín rẹ́gísítà fún àwọn tíṣà mi kọ̀ọ̀kan.
Tó jẹ́ pé ẹ̀yin lẹ́dẹ̀ rà.
Fúnra mi máa rà.
Lápò ara yín.
Bẹ́ẹ̀ ni o. Diary, fúnra wọn la máa rà.
Tí kì í ṣe owó ìjọba.
Tí kì í ṣe owó ìjọba. Wọ́n ní ká gbowó, ìjọba fún wa láyìíká láti gbowó láwọn Akẹ́kọ̀ọ́.
lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́.
Ṣùgbọ́n tí n bá pe iye owó yẹn ń bí, ẹ sọ kò ra big note kan.
Ìyẹn ni pé owó ìdákọ̀mu ni wọ́n ní kẹ́ máa gbà lọ́wọ́ àwọn òbí.
Ní ká lọ́dún Ẹ̀ẹ̀kan lọ́dún rẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá ń ṣe PTA meeting, ṣe pàdé òbí àti olùkọ́, á ṣàlàyé fáwọn òbí yẹn.
Ìpàdé òbí àti olùkọ́. Á lè yé wọn yékéyéké.
Á yé wọn ní kọ̀ọ̀kan. Bí mo ṣe ń sọ sórí afẹ́fẹ́ yìí là á ṣàlàyé fáwọn òbí.
Bàbá, ìdí tó jẹ́ ká gbé yín wá gan ara, ìdí tó jẹ́ ká gbé yín wá nù, kí wọ́n sọ pé ìdí ara tó jẹ́ ká gbé yín wá, kẹ́ ẹ lè mo sọ lẹ́ẹ̀kan pé kẹ́ ẹ lè dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ lè tàmálẹ̀ síbi tó ṣókùn, torí ìbéèrè onírúurú ní kálukú ń bèèrè pé ẹni tó yẹ ò bá yé, onírúurú ló máa sọ.
Tàmálẹ̀ sí nǹkan tó ṣókùnkùn.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ sí bàbá pé àwọn aráalé wọ́n ń gbọ́, wọ́n sì máa sọ pé ah, bẹ́ẹ̀ ló dẹ̀ rí o. Lóòótọ́ bàbá ní káwọ́ lóòótọ́, kí ni kí ló kí owó ilẹ̀ wa ń sìn báyìí, ó ti di pọ́ńtọ̀, kò sí ní tó já mọ́mọ́. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Bàbá, ikú làákàyè. Mo mọ̀ pé àwọn aráalé ẹ̀yin náà wọ́n ti ń kẹ́kọ̀ọ́, ẹ sì ti ń ṣí wọn ní ẹ ti ń ṣí wọn létí, ẹ ti ń ṣí wọn létí bí a kì í sọ bẹ́ẹ̀. Tó bàbá, mo fẹ́ fẹ́ lè kún ọ̀rẹ́ mi náà mọ̀ pé wọ́n fẹ́ béèrè béèrè. Ah, bàbá, kíní kan náà ta tún ṣàkíyèsí ni pé láyé àtijọ́, bàbá, ẹ sọ pé mo ń bè ayé àtijọ́, torí mo rí pé ẹ̀kọ́ láyé àtijọ́, ó rẹwà, ẹ̀kọ́ ó rẹwà, ó sì nítumọ̀, ó níye lórí. Ṣùgbọ́n láyé òde òní, bàbá, ṣé gbóò ni ipa wo lẹ rò? Ṣé ipa rere, ẹ̀yin lẹ́ẹ̀dáwò, bàbá, ẹ gbọ́ mi dáadáa o, ṣé ipa rere ni àbí ipa tó kù díẹ̀ káàtó òun ni yíyọwọ́ ìbáwí kúrò lára àwọn akẹ́kọ̀ọ́ lóde òní, pàápàá nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ipa wo lẹ rò? Ṣé ipa tó dáa ni àbí ipa tí ò tó kù díẹ̀ káàtó? Yíyọwọ́ ìbáwí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ká na ọmọ lẹ́gba, ká bá ọmọ wí, ká fọ́mọ ní àwọn iṣẹ́ tí ó ṣe nítorí pé ó tasẹ̀ àgẹ̀rẹ̀, ó ṣe àwọn nǹkan tí ò tọ́. Bóyá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a fún ní iṣẹ́ àmúrelé kó ṣe, assignment, kò ṣe é, àbí pé ó ṣàìgbọràn, àbí pé ó jà, àbí pé ó ṣe nǹkan kan tí ò tọ́. Ipa wo ni ká yọ yíyọwọ́ ìbáwí tó yẹ pé ó dàbẹ́ ni pé ó ti di máàlí lóde òní? Torí lóde òní, bí olùkọ́ bá bá ọmọ wí, òbí mi agbára ta wọn láwọn fẹ́ jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rò pé ṣé ipa rere ni yíyọwọ́ ìbáwí, ṣé ipa rere ló ń kó àbí ipa míì lára ẹ̀kọ́?
Ẹ ṣe, ẹ sọ̀rọ̀ àtijọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sọ̀rọ̀ àkókò yìí.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa sọ Àfiwéra ni, bàbá.
Àfiwéra ni.
Bíbélì yé wa pé wèrè tó ti sáyà ọmọdé kí ló máa tún Pàṣán.
Ẹgba ni.
Pàṣán.
Ó ní ọmọ tí a bá wí tó bá warùn kì.
Á parun.
Àgbọ̀dọ̀ sọ lórí afẹ́fẹ́.
Tí Bíbélì sọ ní, bàbá.
Bíbélì sọ nìyẹn.
Ọlọ́run ní Àmín, àmín.
Ọmọ wa ní parun. Ẹ dí òfagùn wa sọ fún wa pé ẹ jẹ́ kí a ṣe iṣẹ́, iṣẹ́ tá a bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́?
Kì í tọ́jọ́. Ohun tá a bá jìyà fún kì í tọ́jọ́.
Kì í lè tọ́jọ́.
Òótọ́ dẹ̀ ni o.
Ẹ wá sọ fún mi pé ọmọ ó ṣe nǹkan tí ò dáa nílé ìwé, àwa bá wí, Mo rí irú ẹ̀ rí o. Òbí dìde, ó dìde láti ilé ẹ̀, ó wá bẹ̀tìgbà tó dé ọ̀dọ̀ mi, mo ní kó jókòó. Ó jókòó.
Ẹ fọkàn ẹ̀ balẹ̀.
Mo jẹ́ kọ́kàn ó balẹ̀, ó lò tó ìṣẹ́jú 5 mo ń fi dá àwọn àlejò lóhùn. Ìgbà tó yá, mo rí i pé tension yẹn ti
Ó ti lọlẹ̀, lára ara ẹ̀ ti balẹ̀.
Mo wá ṣàlàyé nǹkan tọ́mọ ẹ̀ ṣe fún un. Ó ṣe wá kúnlẹ̀ ẹsẹ̀ méjì.
Ó ṣe wá Ó tán.
Ó ní kò sọ bẹ́ẹ̀ nílé. Ó sọ pé wọ́n nà òun ni, kò sọ ìdí tá fi nà òun.
N tó ṣe tán fi nà
Tá fi nà, kò sọ díẹ̀.
Òun gan ń bọ̀ nínú ìwé láti wá bá olùkọ́ jà.
Láti wá bá jà. So, ní ìmọ̀ràn tèmi,
Bẹ́ẹ̀ ni bàbá.
ìwọ̀ntúnwọ̀nsì ni.
Bíbá ọmọ wí.
Bíbá ọmọ wí, ìwọ̀ntúnwọ̀nsì ni.
ìwọ̀ntúnwọ̀nsì Ló tọ́.
Kì í ṣe pé kí gbogbo ẹ̀ wá jẹ́ gbogbo ó ṣe eléyìí òfì, ó ṣe eléyìí
nà,
ká nà
nà. Tọ́mọ bá ṣẹ̀, tó bá rí pé ó ṣẹ̀, wàá fún láàyè ìṣẹ́jú 2, kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Kó máa kà ti pé nǹkan tó ń ṣe yẹn kò dáa.
Tó bá ti kúnlẹ̀, tó bá ti kúnlẹ̀, ìwọ tó fẹ́ nà, inú ẹ̀ á ti lọlẹ̀, Ò ní fi agbára nà.
Á ti lọ, á ti rọ̀. Débi tí ẹ pé ṣe ní jàmbá.
Tí ẹ á fi tí wàá fi ṣe léṣe.
Ẹ máa gbọ́ èyí tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ máa gbọ́ wa nínú ilé o.
Wàá ní kó kúnlẹ̀, tó bá ti kúnlẹ̀, wàá máa ṣiṣẹ́ míì. Tó bá fi tó ìṣẹ́jú 5, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn àti ara á ti lọlẹ̀. Ìgbà tó bá fẹ́ wá nà, o lè even gan, o lè sọ pé máa lọ kíláàsì ẹ̀, má ṣe irú ẹ̀ mọ́ o, mò ń bọ̀ kíláàsì, wá wò ẹ́ lọ́la o.
Bàbá, làákàyè yín ò ní jọba.
Olùkọ́ gidi náà jẹ́ olùkọ́ àgbà.
Ṣé rí bọ́n ṣe ń dá wa lóhùn, èmi náà mo tún kẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ mi.
Àwọn gan tó ń gbọ́ wa nílé, wọ́n ń kọ́ ẹ̀kọ́ gan.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ tá ń gbọ́ wa, táwọn wà nulẹ̀, baálé, ìyálé ilé, tá a sì ní àwọn ọmọ kéékèèké tá a ní wọn sọ́wọ́dẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó ọmọ kékeré mi bá ṣe nǹkan míì, òbí mi tó yẹ pé ó ti lọ bí 60, yóò wá máa lé ọmọ kírakíta kírakíta. Bí òbí báyìí bó bá ṣubú ńkọ́, tí ò padà dìde, bó ní ká kọ̀yún sí? Ọlọ́run kó ṣàánú wa. Bàbá, lẹ́ẹ̀kan sí, làákàyè yín ò ní jọba. Ẹ ṣeun ṣeun. Ah, olùkọ́ ni bàbá lóòótọ́. Ọ̀rẹ́ mi.
Bàbá, ẹ ṣeun, ẹ kú atótónu rẹ̀ látẹ̀kan. Mo wá fẹ́ béèrè, láyé òde òní, ọmọ mu ilé, ó mu ilé, ó mu ilé, ó yẹ hànà láàrin inú ilé, ó mu àwọn nǹkan tí ò yẹ kó mu, ó ń kẹ́gbẹ́ Bẹ́ẹ̀ ni, àwọn egbògi olóró.
àwọn egbògi olóró.
A mọ̀ yìí pé irú eléyìí láti kékeré tí ń bá wọn lọ. Kí ni eléyìí lè fà láàrin àwùjọ, àti pé níbo làwọn ọmọdé wọ̀nyí, níbo náà ti ń rí?
Ẹ ṣé, màá tún pa lówe.
Àti pé
Ẹ pa bàbá, àwọn ará ilé ń gbọ́.
Pé wọ́n ya nǹkan kan sára wọn, kí leléyìí ń fà?
Màá pa lówe. Wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Ẹ̀ṣọ́ ròde.
Ọmọ tí bàbá yẹn mu sìgá, tó fún lówó lọ́wọ́ ra sìgá wá, tó bá jù ú sílẹ̀ lé tó mu kù, tó bá kúrò mẹ́kì lọ́mọ ẹ̀ máa ṣe.
Àmú.
Bàbá mi gan tún sọ pé Finá sí.
òun náà fẹ́ dán nǹkan wò.
Mo mọ̀ pé kò possible kólùkọ́ máa mu sìgá nínú kíláàsì.
Láyé àbádà.
Kò tí ì sírú ẹ̀.
Kò dẹ̀ possible kólùkọ́ gbé bíà sórí kinní kó
máa mú bẹ́ẹ̀ ká.
Kò sírú ẹ̀ àti rírí.
Ṣùgbọ́n nínú ilé, ibi tí bàbá ti ṣe fàájì, tí ìyá náà ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ máa.
Ṣé rí, ìta ló influence ilé ìwé. Ìgbà tí wọ́n wá dé ilé ìwé, Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí.
Bẹ́ẹ̀ ni bàbá. Èmi náà sọ irú èèyàn tí tó jẹ́.
Ẹni tó máa béèrè ọmọ ẹ̀ wálé, o ò mọ bàbá, o ò mọ ìyá ẹ̀, o ò dẹ̀ béèrè lọ́mọ, ibo ló ti mọ̀, ibo ló ti rí?
Tọ́.
Ibo ló ti mọ̀? Ọmọ ẹ̀ ń bọ̀, ó ti lu imú tàbó lu etí.
Bẹ́ẹ̀ o.
Ó ń gbé bọ̀ ọ́nú ilé ẹ̀.
Gẹ́gẹ́ bí òbí.
Gẹ́gẹ́ bí òbí. Ó sọ, ibi tó ti ń bọ̀ yẹn, padà síbẹ̀.
Síbẹ̀.
Ibi tá ti ń bẹ̀rẹ̀ nìyẹn, ó ti ń bẹ̀rẹ̀ gang nìyẹn. Ibi peer group, ọ̀rẹ́ kíkó, òun ni wàhálà wà. Mo fẹ́ ṣe àpẹẹrẹ kan fún yín.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé.
Tẹ́ bá ní ọmọ méjì,
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
tí kan ò kì í sọ̀rọ̀, tí kan bá ń sọ̀rọ̀, ta ló dáa jù láwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni. Ah, bàbá, eléyìí tó ń sọ̀rọ̀ yẹn dàbí ẹni pé ó dáa o lójú tèmi. Torí eléyìí tí ò ń sọ̀rọ̀ yẹn, ah, àmọ́ tó wà nú ẹ o.
Ẹ ṣé. Ọmọ tí ò bá ti kí ń sọ̀rọ̀, ẹ́, nǹkan tó wà nú ẹ ju nǹkan tó
Bẹ́ẹ̀ni. Nǹkan tó lè sọ lọ.
Ó wà, ó jù lọ. Tó bá ti ṣe lébi tó ń wò ẹ́, ibi nǹkan tó fẹ́ ṣe ló ń rò. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀,
àmọ́ ibi tó ń lọ.
Àmọ́ ibi tó ń lọ.
Ṣùgbọ́n ó ní Ó ní àtúnṣe.
Àkíkà.
Kí làtúnṣe wà yìí,
bàbá? Ẹ ṣé, ó ní àtúnṣe. Tí èèyàn bá ní irú ẹ̀ sí inú ilé ìwé, tó dẹ̀ ń rí ibẹ̀, wàá mú lọ́rẹ̀ẹ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Ò ní sọ lórúkọ.
Irú ọmọ tí
Tíṣà ó mú lọ́rẹ̀ẹ́.
Tíṣà ó mú lọ́rẹ̀ẹ́, ò ní sọ ọmọ yẹn lórúkọ. Tó bá ti sọ lórúkọ, tó bá ti jà mọ́ lára, òun náà á máa pọ̀ sí i.
Òun náà rò pé
òun wà láyé ni.
Òun gan lòun.
Ẹ o, ẹ má sọ.
Òun gan lọ̀gá.
Bó jẹ́ pé ó jalè ni. Ẹ má bá wí lójú èrò, má jẹ́ kọ̀ọ̀pọ̀ èèyàn wà ńbẹ̀. Mo lọ sọ́dọ̀ ẹ ní ọ́fíìsì ẹ, bá wí ní Kẹ́lẹ́kẹ́lẹ́, wàá bá sọ̀rọ̀, wàá fi ilé ayé hàn, torí kò mọ̀.
ní kẹ́lẹ́kẹ́lẹ́.
Kò yé ní.
Kò yé, kò mọ̀, kò fi ṣèkà. Nǹkan tá a fi ń sọ, tá a fi sọ pé ọmọdé nìyẹn, kò mọ̀. So wàá mú lọ sí ìyẹ̀wù ẹ, àbí kíláàsì ẹ, àbí ọ́fíìsì ẹ, wàá bá sọ̀rọ̀.
Ní ti bòńkẹ́lẹ́.
Ẹ, ní ti bòńkẹ́lẹ́. Tó bá ti ń bọ̀ láàárọ̀ ọ̀la o, máa bọ̀ lọ́fíìsì mi. Àtúnwá bá wá ọ́fíìsì ẹ, ọ̀rọ̀ tó sọ lánàá, wàá tó tún sọ létí ẹ.
Kó lè wọ́ létí.
Á wọ̀ létí. Nígbà tó bá yá, a máa bá ẹ sọ̀rọ̀, wàá máa bá sọ̀rọ̀, wàá lọ sí kíláàsì ẹ, wàá lọ pè é jáde bí ọ̀rẹ́ ẹ, wàá dì í lọ́wọ́ mú láàrin school.
Àkíkà.
Ẹ o, wàá máa mú.
Ó ti dọ̀rẹ́ olùkọ́.
Wàá ti dọ̀rẹ́ olùkọ́, wàá máa mú kiri.
Èèyàn máa fi yan gàn.
Wàá máa yan gà, wàá mú kiri. Òun náà wàá sọ pé òun di ọ̀rẹ́ olùkọ́. Tó bá ti wá di bẹ́ẹ̀, ẹ rí i pé pálapàla tó ṣe yẹn.
Àwọ̀ àwọ̀ ẹ̀, nítorí pé kò ríru bẹ́ẹ̀ lọ́wọ́ olùkọ́.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nínú ilé.
Ẹ̀rù a máa sọ pé tíṣà ọ̀gá yóò rẹ̀ ní báwọn ṣeré mọ́ o.
Tó bá lọ.
Lọ mú kiri, àbí lórí akíṣà kò ní báwọn ṣeré mọ́ o.
Tọ́, ẹ kú làákàyè bàbá.
Ṣe olùkọ́ gidi ni yín sà.
Ẹ kú làákàyè bàbá. Ẹ̀yin olùkọ́, gbogbo olùkọ́, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ òun ló wà lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń wò bá a ti ń ṣe yìí. Ah, òbí, mo mọ̀ pé ẹ̀yin náà ń wò ó. Ẹ̀yin ọkùnrin ọ̀dọ́ lọ́mọkùnrin lọ́mọkùnrin, mo mọ̀ pé ẹ̀yin náà ń wò ó. Ah, ẹ wo, ẹ mọ̀kànjá wò lásán. Ẹ̀kọ́ tó wà mẹ́rin mo fẹ́ ká kọ́. Ìdí kẹ́ni Ọlọ́run ràn wá lọ́wọ́ láti gbé àwọn tó yẹ pé wọ́n dáńtọ́, tí wọ́n nímọ̀, tọ́lọ́run jogún ọpọlọ fún, à ń gbé wọn wá sórí ètò. Ọ̀kan ní bàbá wa Akíngbésọ́tẹ̀ Valentine, olóyè ni wọ́n, wọ́n sì jẹ́ olùkọ́ àgbà. Ẹ ń gbọ́rọ̀ lẹ́nu wọn, ẹ̀yin náà mọ̀ pé inú yín ń dùn sẹ́kọ̀ọ́ tí ẹ̀ ń kọ́ fún àwọn tó létí tó sì fẹ́ kẹ́kọ̀ọ́ ni o. Ó dá mi lójú bẹ́ẹ̀. Bàbá, ẹ ṣeun.
Bàbá, ó wá kó nǹkan kíní kan o láyé òde òní. Ṣe mọ̀ pé Ọlọ́run ò dá wa bákan náà?
Bẹ́ẹ̀ ni.
Tí ó wá dà, tó wá jẹ́ pé tí a bá rí àwọn tó dàbí pé ara wọn ò dàbí pé bóyá apá wọn tàbí ẹsẹ̀ wọn tàbí wọn tó jẹ́ pé
àkàndá, àwọn tó jẹ́ àkàndá tí ò dá pé lára.
Tí ò pé lára. Báwo lẹ ṣe ń kọ́ àwọn wọ̀nyí yàtọ̀ tó jẹ́ pé wọ́n lè bá àwọn akẹgbẹ́ wọn Dọ́gba nínú nǹkan tá ń kọ́ Nínú ilé ìwé yìí?
dọ́gba. nínú ẹ̀kọ́.
Ẹ ṣe. À ń pè ní classroom setting.
Ìyẹn ni ààtò láàrin ilé
Ààtò láàrin
Tó bá jẹ́ Tó bá jẹ́ ilé tí ojú tó ń yọ Ìpèníjà ojú.
ilé ìkẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni, tó ní ìpèníjà ojú. Bẹ́ẹ̀ni.
Ẹ kó síwájú.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn ààfin báyìí, ẹ mọ̀ pé àwọn ò ríran ríbi tó jìn.
Wọn ò
Wọn ò rí ibi tó jìn.
A kó wọn síwájú tọ̀.
Èyí tó bá rí i pé tá a bá ń sọ̀rọ̀, bóyá ipa etí ọ̀tún
apá kan bẹ́ẹ̀ni, tàbí òsì ló kù díẹ̀ káàtó.
Ẹ ní sára àgànná.
Tọ́.
Ẹ ní tó sára àgànná, á wà láàrin. Ìjọba ìpè tó bá wà lára àgànná.
Bẹ́ẹ̀ni.
Ilé àgbà ilé
Bẹ́ẹ̀ni.
Àgbà tó kù.
Ṣùgbọ́n tó bá wà láàrin, a fẹ́ wá gbọ́dọ̀ àti gbé fẹ́.
Bẹ́ẹ̀ni. Atẹ́gùn á máa fẹ́.
Àtọ̀tún àtòsì.
Tó bá wá jẹ́ ẹni tí o mọ̀ yìí pé bóyá ẹsẹ̀ ń dùn tàbí apá ń dùn, tó mọ̀ pé kò lè ṣíra kọ̀ọ̀kan, tí ò lè ṣíra kọ̀ọ̀kan, ẹ o wàá fún láyè tiẹ̀.
Bẹ́ẹ̀ni, tàbí
À bọ̀wọ̀ fún.
Ẹ bọ́ ẹ fún láyè tiẹ̀. Tó bá ní ká submit, tí o bá ti submit, ẹ fi lẹ̀.
Ẹ filẹ̀ kó máa ṣe tiẹ̀.
Parí iṣẹ́ tiẹ̀.
Torí pé kò lè yára gẹ́gẹ́ bí àwọn tó
Kò lè bó ṣe fẹ́ ṣe. Ẹ fi lẹ̀ kó wà láyè tiẹ̀. Ìgbà tó bá parí iṣẹ́ tiẹ̀, múṣẹ́ ó lè dìde lọ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wàá dìde wà lọ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, àbí kó dúró sẹ́gbẹ́ẹ̀ kó má kí iṣẹ́ yẹn.
Kó fún ẹ lọ gbà á. Kó máa kọ́.
Wàá dúró sẹ́gbẹ́ẹ̀, wàá má kí iṣẹ́, ò dá láàmú. Àti wá lọ́la, inú ẹ̀ á máa dùn àti wá wípé ò dà ọ́ láàmú.
Kò ní rí ara gẹ́gẹ́ bí ẹni tó pé kù díẹ̀ káàtó.
Pé kò díẹ̀ káàtó. Láàárín àwọn ẹgbẹ́ ẹ̀ nísìn, wàá jẹ́ kó mọ̀ pé kó máa bá wọn ṣeré.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tá bá lọ kó má dá nìkan wà.
Kó má máa dá nìkan wà.
Tó bá lọ go break, tẹ̀lé wọn. Ẹ jẹ́ kó tẹ̀lé wọn. Ibi tó bá lè ṣeré dé, kó ṣeré dé bẹ̀. Bá ṣe díẹ̀, Ẹ dẹ̀ máa fojú, ẹ máa fojú Ẹ ní tòkó sínú kíláàsì, ẹ níwájú ta yín, ẹ máa wò wọ́n bá ṣe ń ṣeré yẹn.
Kó náà ṣeré débẹ̀. Ẹ máa fojú bá rìn. Tọ́ tọ́.
Olùkọ́ àgbà.
Torí pé wọn ò ní lè, tó bá fi wọ́n lẹ̀, wọ́n lè wúndà ara wọn.
Wọ́n lè, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè
Wọ́n lè ṣe ra wọn, wọ́n lè ṣe ra wọn léṣe. Ṣùgbọ́n tó bá ti ń fojú bá wọn rìn, Wọ́n á gun orí ara wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìgbà tó bá ń bọ̀, inú ẹ̀ á dùn.
Inú á dùn.
Eléyìí tí ò lè rìn, àwọn èkejì ẹ̀ láàgbé, wọ́n á gbé.
Wọ́n á gbé, wọ́n á ti jọ di ẹgbẹ́ kan náà, wọ́n jọ mọ̀.
Ṣùgbọ́n tó bá filẹ̀ tí ò jẹ́ kó bá wọn rìn, ibi tó máa rò yẹn pé kí ló ń wá débi.
Inú ẹ̀ ò ní dùn. Tọ̀.
Ẹ ṣeun bàbá, ẹ kú atótónu látẹ̀kan. Mo wá fẹ́ béèrè, gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, a rí i pé àtọ ọmọléèwé kò rí bákan náà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwa àkàndá, tí àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé àwọn àkàndá ni wọ́n, báwo lẹ ṣe rí i pé ẹ̀ ń kó wọn papọ̀ tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí wọ́n lè bára wọn mu, àti àwọn tó kù díẹ̀ káàtó láàárín wọn yìí wọ́n lè bára wọn kóra jọ pọ̀, tó jẹ́ pé àwọn tó dàbí abarapá àti àwọn tó ní ìpèníjà lára yìí, tó jẹ́ pé wọ́n á lè ní ọpọlọ tó rí bákan náà?
Ẹ ṣé. Àkàndá ò kí ń ṣàrùn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí ò gbọ́n féfé gan, à ń kọ́ ó mọ nǹkan. Ọmọ tí, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ọmọ tí ọpọlọ ẹ̀ ò
Bẹ́ẹ̀ ni, tí ò jáfáfá.
Tí ò jáfáfá nínú iléèwé.
No, tí ò tiẹ̀ tó jàbí àbí kíní kan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó dàbẹ̀ pé kò jáfáfá, tí ò gbọ́n dáadáa.
Mo nírú ẹ̀, mo ti kọ́rú ẹ̀ rí. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹni àtanù, ẹni à ń fà mọ́ra ni.
Bẹ́ẹ̀ ni.
Wàá jẹ́ kó mọ̀ pé ibi tó ń wà yìí, òun ò sí lákàtà bàbá àti ìyá òun.
Bẹ́ẹ̀ ni.
Òun wá kàwé.
Òun wá kẹ́kọ̀ọ́ ni.
Iléèwé ló lòún wà.
Ló ń wà. Tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ jẹ bí wà no, má jẹun bẹ́yẹn, jòkó bí eléyìí, jẹ́ bí eléyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbà tó bá kọ lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, tó bá ń wò ẹ́, tó bá ti fẹ́ ṣe nǹkan, a máa wojú tíṣà yẹn. Tó bá fẹ́ tọ̀ láàárín kíláàsì, wàá mọ̀ kó fẹ́ tọ̀, kò dẹ̀ ní tọ̀ sáàrin kíláàsì. Ojú tíṣà la máa wò.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ kẹ̀, ojú ẹ̀ gbọ́dọ̀ kó lára ẹ̀, torí o ti mọ̀ yìí pé o ní ìpèníjà.
Ó ní ìpèníjà.
Òun tí mo sọ pé káwá tó wá sọ pé a rí ẹni tí ò lápá, tí ò lẹ́sẹ̀ méjì tó gbóná ju ẹni tó lẹ́sẹ̀ mẹ́fà.
Bẹ́ẹ̀ ni bàbá. tó jáfáfá jẹni tó ní méjì tọ̀.
Báwo lẹ ṣe wá mú àti abarapá àtàwọn tó ní ìpèníjà lára ẹ, báwo lẹ ṣe ń kó wọn papọ̀ nínú iléèwé, nínú kíláàsì tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́?
Ẹ ṣe, àti ṣàlàyé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó bá ní
ìpèníjà ojú.
Ibi tá a máa fi sí ọ̀tọ̀. Tó ní ti etí, ibi tá a máa sí láàárín kíláàsì ọ̀tọ̀.
ibi tá a máa fi
Ẹni tí ò lè rìn gbogbo bí ẹgbẹ́ ṣe rìn, ibi tí wàá fi sí ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀tọ̀.
Ẹni tí ọwọ́ ń dùn, tí o mọ̀ pé kò lè ṣe ra kan kata ní kókó, bó ṣe máa ṣe ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ pín wọn sáyé ọ̀tọ̀ọ̀tọ̀ débi tí kálukú ó ti ráyè kẹ́kọ̀ọ́ tí ó sì yé wọn.
O dẹ̀ gbọ́dọ̀ fún wọn kó láàárín ara wọn, o gbọ́dọ̀ kí náà pé o gbọ́dọ̀ isolate wọn.
Tí wọ́n bá fẹ́ lọ- Bẹ́ẹ̀ ni, ká sọ pé adẹ́yẹ sí wọn.
Ẹ o gbọ́dọ̀ isolate wọn, o gbọ́dọ̀ kó wọn kó sọ pé ẹ ìwọ lọ́jọ́ kan náà, àárín àwọn ọ̀rẹ́ là wà. Ìwọ ni ló mọ̀ bó ṣe máa rìn láàárín wọn.
Láàrin wọn àti kó wọn pọ̀.
Tíṣẹ́ tó bá kù díẹ̀ káàtó táwọn tó kù mọ̀ wé, wàá fún láàyè. Bó jẹ́ iṣẹ́ kan yẹn ló lè ṣe tílẹ̀ máa fi ṣú, ó ti tó fún un.
Kó ṣáà lè yé.
Má sọ pé ó dìgbà tó bá ṣe mẹ́jẹ̀jọ tá a fẹ́ ṣe lójúmọ́ ni.
Tó jẹ́ ẹyọ kan.
Tó bá jẹ́ ẹyọ kan, kó ṣe é kó mọ̀ ọ́n.
kó ṣe kó sì
Gbẹ̀dọ̀ wá sọ pé o fẹ́ kó mẹ́jọ fún Ṣoṣo.
Papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ìgbà tó bá Ẹrù lérù wá dọ̀la.
Nígbà tí èèyàn di ẹrù. Èèyàn kó má
Kò sí kan tó máa wà
kó má lọ di adẹ́rùpọ̀pọ̀ tí ò ní sí kankan tí ó tó. Bàbá wa, ẹ ṣeun, ẹ kú làákàyè. Bàbá fi odidi wákàtí 2 sábà ní ká fi ṣe ètò yìí gan, kò ní tó wa. Tó bàbá, láàárín àkókò tó kù yìí náà, àwọn ìbéèrè bíi méjì mẹ́ta sì wà tá a fẹ́ béèrè lọ́wọ́ yín. Tó bí gbogbo ẹ ti wá rí lóde òní nípa ti abala ẹ̀kọ́, pápá ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, torí pé igun ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn gangan gan, a mọ̀ pé ibẹ̀ gangan ó ṣe pàtàkì ní ìpele ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ téèyàn bá fẹ́ ní láyé, ìmọ̀ téèyàn bá fẹ́ ní láyé ibẹ̀, torí pé wọ́n ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódò yóò ṣe? Ìpìlẹ̀ primary school gangan dẹ̀ ní ìpìlẹ̀ ẹ̀kọ́. Ìdí nìyẹn tó yẹ pé a fi dúró lórí ìpìlẹ̀, ìpìlẹ̀, ìpìlẹ̀ láti ẹ̀kan. Bàbá, ẹ ṣe ńgbà tí gbogbo ẹ ti wá rí bó ti rí yìí, tá a sì ti mọ̀ pé ẹ̀kọ́ ìgbàanì, ẹ̀kọ́ àtijọ́, pé ó ti yàtọ̀ sí ti ìsìn, gẹ́gẹ́ bí àwọn tẹ́ ti mẹ́nubà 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 lónírúurú ọ̀nà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ̀yìn kára fóònù fọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá, nígbà tí ẹ bá wá ń ṣe ìpàdé òbí àti olùkọ́, Ǹjẹ́ nínú ìpàdé tẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ ń gba àwọn òbí ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí olùkọ́ tó dáńtọ́ tó sì jẹ́ olùkọ́ àgbà pàápàá?
Ẹ kú sọ pé níyànjú.
báwo lẹ ṣe Ìmọ̀ràn náà ni. Ǹjẹ́ ń gbà wọ́n nímọ̀ràn, ǹjẹ́ sì ń dá wọn lẹ́kọ̀ọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ òbí náà wọn ò mọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òbí míì pàápàá kò ní ìmọ̀ ẹ̀kọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ti kọ́ òbí míì pàápàá, ṣe mọ̀, ìyẹn tí èèyàn bá ní ní máa ń fún yàn.
Bẹ́ẹ̀ni.
So gẹ́gẹ́ bí olùkọ́ àgbà àti àwọn olùkọ́, ǹjẹ́ láàrin ìpàdé òbí àti olùkọ́ PTA, ǹjẹ́ máa ń dá àwọn òbí ní ẹ̀kọ́, ǹjẹ́ máa ń là wọ́n lọ́yẹ̀, ǹjẹ́ máa ń gbà wọ́n níyànjú tàbí ìmọ̀ràn, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ti sọ pé àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe fọ́mọ o, tí yóò ran ẹ̀kọ́ lọ́wọ́, tí yóò jẹ́ kí àti kọ́ ọmọ nílé ìwé kó rọ tíṣà lọ́rùn? Ǹjẹ́ àwọn nǹkan kan wà tẹ́ máa ń sọ fún wọn? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òbí mi láàárọ̀ kùtùkùtù báyìí, á ti gbé fóònù lé ọmọ lọ́wọ́, fóònù ọlọ́gọ́ta ẹgbẹ̀rún náírà, onígba ọgọ́gọ́rùn náírà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á ti gbé lé ọmọ lọ́wọ́, ọmọ yóò máa wo oríṣiríṣi láàárọ̀ kùtù. Àti pàápàá tó bá délé ìwé, délé padà sínú ilé, eléyìí tó yẹ kó fi ṣe iṣẹ́ àmúrelé, assignment, wọn ò ní ṣe. Fóònù, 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 fóònù yìí ni ọ̀pọ̀lọpọ̀ á jáde káàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ onírúurú. Bó lẹ ṣe ń bá wọn wò kí ẹ̀kọ́ kó bàa lè rọ àwọn tíṣà lọ́rùn láàrin ọ̀dọ́ ọmọ, bó lẹ ṣe ń ṣe, bàbá?
Ẹ ṣé. Ní ìpàdé òbí àti olùkọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tá a bá ti ń wọlé, a gbọ́dọ̀ pè ìpàdé òbí àti olùkọ́.
Bẹ́ẹ̀ o.
Ní gbogbo sáà ẹ̀kọ́.
Gbogbo sáà ẹ̀kọ́ kọ̀ọ̀kan, at least lẹ́ẹ̀mejì ní ìbẹ̀rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe olùkọ́ àgbà nìkan ló máa, tó bá jẹ́ olùkọ́ àgbà tó dáńtọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Òun nìkan kọ́ ló máa sọ̀rọ̀. Tíṣà tó wà lórí assembly láàárọ̀, tó ń wo ọmọ, á sọ̀rọ̀, tó ń wo èékán, Tó ń inspect, tó ń wo eyín, tó ń wo gbogbo ẹ̀, á sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. àwọn tó ń inspect.
Ẹni tá a lọ wo oúnjẹ tó máa gbé wá, á sọ̀rọ̀. Ẹni tá a check ìwé wọn, á sọ̀rọ̀. So ìkọ̀ọ̀kan ni wàá pé olùkọ́ yẹn ká wá ti dánilẹ́kọ̀ọ́ fún àwọn òbí. Ìgbà tí olùkọ́ kan tó bá bá àwọn òbí yẹn sọ̀rọ̀ tán, ọmọ tí ò jẹun wá láàárọ̀, ọmọ tó ṣe bí eléyìí ní kíláàsì, nǹkan tó yẹ ká ṣe fún ni, à á sọ, olùkọ́ àgbà wá kíra wọn.
Ládé, ládé, ládé.
Ládé ẹ̀ wá bá àwọn òbí sọ̀rọ̀ wípé ẹ ti gbọ́ nǹkan táwọn tíṣà mi, olùkọ́ mi sọ sí yín o.
olùkọ́ sọ o. Àwọn ló ń kọ́ ọmọ yín o, àwọn ló mọ.
Àwọn ló mọ wọn lọ́wọ́ àwọn kíláàsì o. Báwo lè fẹ́ ràn mí lọ́wọ́ tí school á fi tẹ̀síwájú?
Àkíkà, àkíkà.
Báwo lè fẹ́ ràn mí lọ́wọ́ tí school á fi tẹ̀síwájú? Àwọn náà wọ́n á dẹ̀ fún wa lésì. Tá a bá fún wa lésì, eléyìí tá a bá rí i pé ó kù díẹ̀ káàtó, ọwọ́ ò dọ́gba, ẹ má jẹ́ àtọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa náà mọ̀ bẹ́ẹ̀, ìka ò dọ́gba.
Ẹlòmíì ń bọ̀, kò jẹun àárọ̀, kò jẹun ọ̀sán, àkókò ni. Tí ò bá jẹ́ àkókò, màá sọ ìrírí mi kan fún yín.
A sì tún gbé yín padà bọ̀.
Àwọn olùkọ́ òbí ẹ̀, àwọn olùkọ́ míì gan, wọ́n ń sọ pé àwọn làwọn ń ra oúnjẹ fún ọmọ ilé ìwé wọn láàárọ̀.
Tí n bá sọ eléyìí tí mo fẹ́ sọ, àkókò lè jẹ́ nígbà mí láàyè kí n sọ.
A tún gbé yín padà wá láìpẹ́, bàbá.
So, bó ṣe rí nìyẹn. A gbọ́dọ̀, ìdánilẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wà. Àwa àti òbí, a gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́, ká fọwọ́sowọ́pọ̀.
Olùkọ́ ò gbọ́dọ̀ sá fún òbí.
Òbí ò gbọ́dọ̀ sá fún olùkọ́.
Ká fọwọ́sowọ́pọ̀ kó lè dáa fún àwọn ọmọ wa.
Tí ọmọ, ibi tíṣẹ́ olùkọ́ dé.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tí tọ́mọ ò bá wálé ní, ẹ̀tọ́ ẹ̀ ni pé kó fẹ́ ọmọ ẹ̀ lọ sílé lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ ni. Kéèyàn tọ̀ lọ, kó lọ béèrè tó ṣe tí ò fi wá.
Àlàáfíà, ó gbọ́dọ̀ béèrè. Tíṣà yẹn wá bá olùkọ́ àgbà ní ọ́fíìsì ẹ̀ pé ẹni ọmọ kan ò wá o, wà ní òkè. Wọ́n olùkọ́ àgbà wá dìde, wá dìde ní ọ́fíìsì, wá ní kó sí kíláàsì ẹni ọ̀hún. Ẹni ọ̀hún á lọ sí ilé ẹ̀, á lọ béèrè wá nǹkan tó bá ṣe, á wá fún ẹ lésì yìí pé nǹkan báyìí ló ṣe o. Tó bá jẹ́ ìta fẹ́ lọ wò, tá a lè gbéra mọ́, tó bá jẹ́ lọ hospital, torí òbí mi, àgbo àgbo ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ọ̀rọ̀ hospital. Tó bá débẹ̀, á sọ fún pé ọ̀yá, máa
lọ, ẹ gbé lọ ilé ìwòsàn ìjọba.
So iṣẹ́ yẹn ó wọra ni.
Ó wọra. Òbí àti olùkọ́ gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀. Ìrẹ́pọ̀, ìbáṣepọ̀ gbúdọ̀ wà.
Gbúdọ̀ wà láàárín àwọn méjèèjì.
Tọ́ bàbá, ẹ ṣeun ṣeun, Ọlọ́run ràn yín lọ́wọ́. Tó, ẹ jẹ́ ká sáré béèrè eléyìí náà kó tó di pé a fàdàgbà ètò ń rọ̀ tì síbì kan. Bàbá, tá bá ní ká wò ó dáadáa, mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ti bóyá ká mélé wa, ká mélé wa nílé ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ náà bó ti wá rí yìí náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bí a bá wò sọ́tún, ká tún wò sósì náà, kò sígbà tá à ní rí nǹkan kan, nǹkan kan tí a máa máa sọ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, nítorí pé bó ṣe ṣe pàtàkì ní fún ìmọ̀ àti ẹ̀kọ́ láyé òde òní. Tá bá ní ká wò láyé òde òní ìsìn, gẹ́gẹ́ bí n tá à ń sọ bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ti mẹ́nu bà pé àtòbí àtolùkọ́, a gbọ́dọ̀ ṣe ní ọ̀rọ̀ awo, wọ́n ní awo ní gbáwo nígbọ̀nwọ́.
Ìfọwọ́sowọ́pọ̀.
Ìfọwọ́sowọ́pọ̀ òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí A nílò. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn òbí kan wà, bó bá tiẹ̀ jẹ́ pé ìgbèríko ni wọ́n ń gbé, bí àwọn lọ dáko àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọn ò ní fẹ́ kọ́mọ wọn kẹ́kọ̀ọ́ ní ìgbèríko tán wà. Wọ́n fẹ́ kọ́mọ wá sáàrin ìgboro. Wọ́n gbàgbọ́ pé àwọn tíṣà tó wà ní ọ̀nà oko àbí ìgbèríko pé wọn kì í kọ́ ọmọ tààrà bí àwọn tó wà ní Àárín ìgboro.
àárín ìgboro.
Èmi àti ẹ̀ máa pàṣẹ pé àwọn tíṣà tó wà lọ́nà oko, ẹ̀ẹ̀mejì náà máa ń lọ kíláàsì láàrin ọ̀sẹ̀, ẹ̀ẹ̀mejì náà máa ń lọ sí station wọn láàrin ọ̀sẹ̀, pé ẹ̀ẹ̀mẹ́ta, gbogbo àsìkò tó kù ìgboro náà máa ń wà tán máa ń kẹ̀tẹ̀ fẹ̀sí tán fi máa ń gbádùn. Ojú wo lẹ fi wò ó, àti pàápàá kí lẹ fẹ́ sọ fúrú àwọn òbí bẹ́ẹ̀ tẹ́ pé àti kọ́ ọmọ sáà wá sáà ní ìgboro sáà ni tí wọ́n mú ọmọ kúrò ní ìgbèríko?
Ìfìyàjẹ ọmọ gbáà ni.
Ìfìyàjọmọ ní.
Gbáà.
Ó tán.
Àwọn òbí tí wọ́n rí àwọn ọmọ wọn tí wọ́n fi ń
Ara nǹkan tó ń fa Tẹ̀tẹ̀ ń bèrè bílẹ̀ kan nìyẹn o.
ìfàsẹ́yìn.
Ọmọ tó bí tí ìyá ò sí lé, bàbá ò sí lé, ó mọ̀ ní ẹni.
Abẹ́ẹ̀rí nǹkan tó wà lóko tó ó sì fọmọ́lẹ̀ sí gbòòrò.
tó wà Wà ní gbòòrò. Ṣé ó mọ̀ ní ọmọ ẹ̀?
Kò mọ̀, kò lè mọ̀, kò lè mọ̀, kò lè mọ̀.
Ibi tí èèyàn bá wà ló yẹ kọ́mọ ẹ̀ ó wà.
Ọmọ ẹ̀ wà.
Kó máa fojú tó.
Bẹ́ẹ̀ ni. Àwọn tó wà láàrin ibẹ̀ yẹn tó fẹ́ mọ wọn síbẹ̀ yẹn, ṣé wọn kì í ṣe èèyàn?
Èèyàn ni wọ́n, bàbá.
Èèyàn ni wọ́n.
Ṣé wọn ò dẹ̀ ní graduate láti school yẹn?
Wọ́n á dẹ̀, Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́ o.
Wọ́n á ṣoríire.
Ifi òun gbé ní láòṣò, wọ́n á fi ọmọ ẹ̀ Bàbá ò sí nílé, ìyá ò sí nílé, ìrìn wo lọmọ tó máa rìn?
ọmọ lẹ̀ sí ìgboro. Kíkà.
Ìrìn gbérégbéré láwọn máa rìn.
Ó dé láti school, kò rẹ́ni fún lóúnjẹ. Tabarọ̀ nǹkan tó fún ní kó tọrọ kọ́bọ̀, ṣé kò ní tẹríba fún?
Á tẹ̀lé wọn lọ. Ìmọ̀ràn wọn lẹ́la ní fún àwọn òbí bẹ́ẹ̀, bàbá?
Ẹ ṣe, ibi tí èèyàn bá wà ní kọ́mọ ẹ̀ ó wà.
Ibi téèyàn bá wà ní kọ́ ọmọ wà.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ sọ pé ọmọ wà torí pé mo lọ dáko ní gbèríko, wọ́n á fọmọ lẹ̀ sínú.
Bẹ́ẹ̀ ni o.
Sáré ìgbò.
Àwa wí tá ń ṣe ni pé àwọn tíṣà tó wà ní ìgbèríko pé wọ́n yìí kọ́ ọmọ tààrà bí àwọn tó wà ní gbòòrò. Kí lẹ rí sọ sí yùn, bàbá?
Ẹ ṣe, oko ni mo ti ń ṣiṣẹ́, tíṣà oko ni mí, headmaster oko ni mí. Kí n tẹ̀tẹ̀ wá sí Bágbè, mo ṣiṣẹ́ ní Ọlọ́run.
Ìgboro gan ni Bágbè.
Mo ṣiṣẹ́ lórí Báre.
Orísun Báre.
Mo lè ní tíṣà síbẹ̀. Àhesọ ọ̀rọ̀ ni.
Àhesọ ọ̀rọ̀.
Àhesọ.
Àhesọ ọ̀rọ̀.
Tí a bá ti Tá a bá ti sọ pé òṣìṣẹ́
tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni, bàbá.
tó wà committed, kí la lè sọ?
Tó ní ìfarajì.
Tó ní ìfarajì
ìfarajì.
Olùkọ́ ni.
Olùkọ́ni.
Àbí bàbá, ṣé wọ́n fẹ́ kọ́ ọmọ wọn ó lajú, kán mọ nǹkan tán ṣe ní ìgboro ló jẹ́ kọ́ ọmọ
ẹ̀yin ò ní ìyẹn ni mi ò mọ̀ o. Ẹni tó sì ní ìfarajì jù lóṣìṣẹ́ Olùkọ́ni.
jù lóṣìṣẹ́ ìjọba. Olùkọ́ni.
Ipa méjì lóṣù kọ̀ọ̀kan ló ń kó láyé ọmọ.
Ẹ ṣe wò.
Mo jẹ́ kí n sọ lóyìnbó.
Ẹ sọ.
Is that you make him or her or you mar
Or you mar him or her.
Bóyá
kéèyàn tún tiẹ̀ ṣe àbí kéèyàn tó bá tiẹ̀ jẹ́.
Kọ́mọ Kò sólùkọ́ tó fẹ́ kọ́ ọmọ
kọ́mọ tọwọ́ òun bàjẹ́.
Rárá, kò sí olùkọ́ bẹ́ẹ̀, kò sí.
Ojú táwọn òbí fi ń wò ó nìyẹn.
Ojú tí wọ́n ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
ojú táwa fi ń wò ó yàtọ̀ sí
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Tó bàbá alàgbà Valentine Akíngbésọ́tẹ̀, olóyè.
Olóyè tún ni wọ́n.
Adúpẹ́ lọ́wọ́ yín, bàbá, pé àti ẹ̀pìn pẹ́ wá, ẹ tún padà bọ̀ lórí ètò ńlá, torí pé mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká béèrè tí tó ń bẹ níkùn nǹkan kan tẹ́ fẹ́ sọ, ṣùgbọ́n ààyè òfẹ́ ààyè wa ò tó. Ìdí nìyí tá a fi ń pàrọwà sẹ́yìn ara ilé tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, pé ẹ wá gbé wa lárugẹ lórí ètò Ara Yín Ni Wá. Ẹ̀yin tẹ́ ń ta, ẹ wá fi polówó lórí ètò yìí, káwa náà káyè lè fẹ̀, káyè lè gbà wá sí. À ń retí yín láṣẹ Èdùmàrè, bàbá.
Kán lè gbádùn wa sí.
A ti ń lọ lórí ètò tòní. Mo kàn fẹ́ kẹ́ ẹ kàn pàrọwà síjọba, bóyá ẹni tó sì ń ṣe tẹ́fíọ́n lórí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti gbogbo ẹ̀, bóyá ó tó ni àbí ò tó, ẹ pàrọwà sí wọn láàrin àbọ̀ ìṣẹ́jú bá a ti ń lọ.
Ẹ ṣé.
Kẹsì gba àwọn òbí nínú ìmọ̀ràn.
Ẹ ṣé. Àwọn tí ìjọba,
Bẹ́ẹ̀ ni.
kíjọba ó túbọ̀ tẹra mọ́ àti gba
olùkọ́ Eyín ìkíní.
sí. Olùkọ́ ò tó mọ́.
Olùkọ́ ò tó. Ìjọba wọn ní kẹ́ ẹ gbìyànjú àti gbé olùkọ́ sí. Olùkọ́ ò tó.
Fún wa kò tó mọ́.
Ìkejì, bàbá.
Ìkejì ni pé kán rí sí ìgbáyégbádùn àwọn olùkọ́.
Welfare kọ́nu.
Welfare.
Ìgbáyégbádùn.
Láyé àtijọ́, mission ní tíṣà ń gbé.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń kọ́lé fún wọn bí tán ń gbé.
Gbogbo mission oko mọ̀ ti wó tán.
Ah, abẹ́rẹ́ nǹkan.
Ẹ jẹ́ kí àwọn ìjọba kan tó padà síta ìjọ kan lọ kọ́ mission fáwọn teachers.
Ká lè ráyè máa gbé níbi tí iṣẹ́ wọn bá wà.
Ibi iṣẹ́ wọn wà.
Tọ̀ ẹni ẹ sọ̀rọ̀ nípa ẹ ká máa ra ṣọ́ọ̀kì, kí tíṣà máa ra ṣọ́ọ̀kì, kó máa ra dáyàrí lẹ́kan, eyín náà ń kọ́, bàbá?
Ìjọba Tí wọ́n bá fẹ́ ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ bá ṣe ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni, àwa náà mọ̀ nígbà táwa kẹ́kọ̀ọ́.
Ká tó wọlé, Wọ́n á ti kó diary wá.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n á ti kó register wá. Wọ́n á ti kó, wọn ò kì í fún wa ní chalk.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bẹ̀tì wọ́n á ní ká gba owó kéékèèké lọ́wọ́ àwọn ọmọ, ká fi ra chalk.
Bẹ́ẹ̀ni, ká máa fi ra,
Chalk.
Ṣùgbọ́n láti bí ẹnu ọdún 3 síbí yìí o, Kò rí bẹ́ẹ̀ mọ́ o.
Kò rí bẹ́ẹ̀ mọ́. Tọ ìjọba, ẹ̀ ń gbọ́, wọ́n ní ẹnu oníkan báyìí láti ń gbọ́ pọ̀n. Ẹ̀yin náà ti gbọ́ gbogbo nǹkan tí bàbá wa olùkọ́ àgbà.
Ẹ jẹ́ ká pàrọwà fún
Ọ̀rẹ́ mi, àkókò ti lọ, àkókò ti lọ, wọ́n ti ń sọwọ́ sí wa nulẹ̀.
òbí.
Bàbá ti sọ̀rọ̀, mo mọ̀ pé àwọn olùkọ́ sí gbogbo olùkọ́, ìjọba, gbogbo yín lẹ̀ ń wo ètò yìí, tẹ̀ sí ń gbọ́ ètò yìí. Ibi tó bá kù sí, kí kálukú wa kí ká ṣe kíni?
Ká ṣàtúnṣe.
Ká ṣàtúnṣe. Òbí, ẹ̀yin náà ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ. Ibi tẹ́ bá ti wà ní kẹjọ́ kọ́mọ yín wà.
Ẹnìkan wà.
Ẹ má wà ní mile 13 kẹ́ máa fọ kẹfọ́ mọ́lẹ̀ sí mile 1 bí báyìí. Ojú yóò ní tó ń ti ń ṣe. Ìdí tó sì ń fa tí ẹ̀kọ́ ọmọ míì tó fi máa ń mẹ́hẹ̀ nìyẹn, tó fi máa ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn olùkọ́ lọ́wọ́, yóò ràn òbí lọ́wọ́, yóò sì ran àwọn ọmọ náà lọ́wọ́.
Àmín.
Ọlọ́run yóò ṣe ọmọ yín ní ọmọ tí yóò ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe.
ọmọ.
Owó tí òbí ná lórí ọmọ, lágbára Ọlọ́run, kò ní já sí asán, kò sì ní ná sí àdánù.
Àmín, àmín.
Làkàkà tíṣà lórí ọmọ náà, lágbára Ọlọ́run, kò ní já sásán o.
Kò ní já sí asán.
Bàbá, Ọlọ́run ó tún ilé àti ọ̀nà yín ṣe. Pé a pè yín lórí ètò ìpẹ́ wa jẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ẹ bá wa kí àwọn ọmọ mi wa, ẹ bá wa kán wọn ọmọ. Ilé àtọ̀nà yín ò mà ní bàjẹ́ o. Lágbára Ọlọ́run, nígbà tó bá sì tó àkókò tẹ́ fẹ́ fẹ̀yìntì, ẹ ní fẹ̀yìntì lékú lọ́wọ́. Ẹ̀tọ́ yín, lágbára Ọlọ́run, lójú ẹ̀mí yín báyìí ẹ fọwọ́ gbà á láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ṣe bàbá, a máa rí yín bá o. Tó ìyẹn lálẹ́, a ti parí ètò tò nínú ètò Ara Yín Ni Wá lónìí.
Bàbá.
A tún ń lọ, lágbára Ọlọ́run, a tún padà wá níjọ́ 8 gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń fún wa lórí ọ̀fẹ́ àti agbára. Gbogbo àkàndá, akínyẹn kú àyè bẹ́ẹ̀ o. A sọ gbogbo àkàndá tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ má ti ọmọ àkàndá mọ́lẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ kẹ́kọ̀ọ́. Eléyìí tó bá sì ní orí ọ̀fẹ́ ẹ̀kọ́, ẹ jẹ́ kó kọ́ṣẹ́, ẹ má jẹ́ kí wọ́n kàn wà bẹ́ẹ̀ ṣá láì ṣe nǹkan kan, nítorí pé ẹni bá káwọ́ gbéra báyìí, ẹni tí ó ràn lọ́wọ́ yóò múra o. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ kú àyè bẹ̀. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa, alága iléeṣẹ́ ìkànnì alálùbáríkà yìí, bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé. Bàbá, ẹ ṣeun ṣeun. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, gíwá iléeṣẹ́ yìí, adúpẹ́ lọ́wọ́ rẹ o. Ẹnjìníà Fúbáradédè, ẹnjìníà Ṣọlá àti gbogbo ẹnjìníà pátápátá, akínyín, ẹ kú àyè bẹ̀. Gbogbo dẹ́rẹ́bà táwọn tí bẹ lẹ́nu ìloro, akí gbogbo yín. Àwọn tẹ́ pẹ́ ràn wá lọ́wọ́, tẹ́ túbọ̀ wá láti mẹ́tò yìí wá lónìí, adúpẹ́ lọ́wọ́ yìí náà. Ẹ̀yin sìstá sìstá, ẹ̀yin bọ̀dá bọ̀dá, gbogbo yín la kí, ẹ kú àyè bẹ̀. Tó ọ̀rẹ́ mi, jẹ́ àmọ́ dágbére lórí ètò tòní.
Ẹ mọ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ yẹn ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi yìí pé àwa àkàndá tí a bá wà láàárín ọ̀dọ̀ àwọn inú ilé wa, jẹ́ ká má fọwọ́ gbé wọn sínú ilé, ẹ jẹ́ ká fà wọ́n síta, torí pé ká má bàa di ẹrù fún wa lọ́jọ́ ọ̀la. Orúkọ tèmi ò tí ì yí padà o, Ọlátúnjà Charles lórúkọ tèmi, Ògbufọ̀ fún gbogbo àwọn àkàndá.
Ẹ ṣé ọ̀rẹ́ mi.
Ẹ ṣé
Tó ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa, ẹ ti máa rí lórí ẹ̀rọ máwòmáwòrán yín, 081 63 59 06 44, 090 57 15 50 75.
àti 090 57 15 50 75.
Tọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń lọ lónìí, ìjọ 8 ló tún dà. Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọ láṣọ lórúkọ tí mò ń jẹ́ òkòtò ọ̀rìn rèé o. A ó ní pàdé ayọ̀ níjọ́ 8, ṣùgbọ́n mo máa ń sọ fún yín gbogbo ìgbà, ẹ gbìyànjú, ẹ já máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.